Gbogbo oníkálukú wa iná ló kù ìgbé ńgbà tá a bá filẹ̀ ayé sílẹ̀ kọ́wọ́ àlùjánnà kọ́lọ́mọ bó ṣe wá lọ́ọ́ máa bẹ̀. Gbogbo oníkálukú wa níṣẹ́ ń kórìíra ní ọ̀fẹ́ ike kó wọn jẹ́ ọmọ aná lẹ́yìn ìgbà tó ń bá filẹ̀ ayé sílẹ̀ kọ́lọ́mọ má ṣe wá lára bẹ̀. Ẹ̀rí ìran kan tó ń fẹ́ wà àlùjánnà, ìbẹ̀rù pé ìfẹ́ wọn ní lásán kò tó, àyàfi kó ní kálukú wa kó de ṣòkòtò rẹ̀ kó lè ká sì múra nípa apá bí múra, nítorí pé ilé ayé tẹ́ rí báyìí ó kún fún ti ṣeni lọ́nà ohun tí kìí mú kéèyàn ṣiṣẹ́ àti wà lìjẹ́nà, ó kún fún tí kìí jẹ́ kéèyàn fẹ́ ṣe tọ́lọ́ tí èsì ìfẹ́ jẹ́ kéèyàn ṣe tànàbì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Báwo la ti wá ti fẹ́ rúlà nígbà tó ṣe pé àwọn téèyàn máa ṣe téèyàn máa fi rálì dáná wọ̀ kí kórìíra lọ́kàn kórìíra rẹ̀. Ní wọ́n ti ṣe tí wọ́n fi lọ́mọ aná rọrùn fi fẹ́ràn lọ́kàn fẹ́ràn rẹ̀. Ọ̀nà wo la wá fẹ́ gbé gbà dáàbì máa ṣe tó ṣe wípé kò wú ọkàn láti ṣe, kò wú ara láti ṣe, tó sì jẹ́ pọ̀ náà ní sábàbí tí gbé ní wà lìjẹ́nà. Báwo láti ṣe wá kóra wá ìlànà jìnnà sí tó ṣe pé ní máa wú ọkàn láti ṣe, òní máa wú ara láti ṣe, tó sì jẹ́ pé àwọn ní máa ṣe sábàbí àti wọn náà mìíràn. Àfi kí èèyàn múra nípa apá múra, kéèyàn sì jẹ́ ẹni tí ń bẹ lọ́wọ́ ọba nípa apá bíbẹ lọ́wọ́. Ó wá nínú hadith Abu Hurairah radiyallahu anhu gbanabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní huffat an-nar bish-shahawat wa huffat al-jannatu bil-makarih. Wọ́n ní ohun tí wọ́n kó rọ kiri ká iná tíyẹn jẹ́ pé tíyẹn bá ti rápálá wọnú rẹ̀ ọkàn bára rẹ̀ nù náà ní tààràtààrà, òun náà ní gbogbo ẹkúfẹ́ ọkàn, gbogbo tí máa wọ ọkàn ṣe, gbogbo tí máa tún mọ́kàn, òun náà ní tó yí iná kó, òun náà ní tó ṣe pé ẹni tó ti kọ́ rọrùn ó sì máa wú ọmọ èèyàn láti ṣe, òun náà la fi rọ kiri ká ná. Ẹ wá bá lè dáná òun tiẹ̀, òun tá a fi rọ kiri ká tiẹ̀, òun náà ní alimẹkẹ́rì, àwọn nǹkan tó ṣe kékeré wọ ọkàn ṣe kèé bára mu, àwọn nǹkan tó ṣe kékeré kò lè rọrùn, ó ṣòro pípọ̀ láti ṣe, lọ́lọ́wọ́n bá fi rọ kiri ká àlùjánnà. Bẹ́ẹ̀ni tó àná bá wò nínú gbogbo èèyàn gbẹ̀rún, èèyàn mélòó ló lè rí mú wa sẹ́gbẹ́ sẹ́sẹ́ ṣe àti wà àlùjánnà? Èèyàn mélòó ni ọ̀rọ̀ kò lè rí mú wa? Bákan náà nínú èèyàn gbẹ̀rún, èèyàn mélòó ló rò tó rò kó lè mórí bọ́ nínú pé sẹ́ni wọ́n ń ṣe iṣẹ́ tó lè mú ni wọn náà rọrùn? La hawla wala quwwata illa billah. Torí ẹ̀ dodo lọ́rọ̀ anábọ̀ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tàlẹ́ni náà nínú wa tó ṣe é pé kò wú láti lówó gbọ́ ọ̀nà yòówù ó lè jẹ́, ọba àtọkọ̀ bá àmàtọ̀, àyàfà àwọn ẹni tọ́lọ̀ wọn bá bá sànù. Tàlẹ́ni náà nínú wa lẹ́ni tó ṣe é pé ìbàjẹ́ ọ̀kọ́lé sí lọ́kàn, kò sì máa wú lójú méjèèjì, àyàfà àwọn ẹni tọ́lọ̀ wọn bá bá sànù. Tàlẹ́ni náà nínú wa nínú òwò láti yẹsẹ̀ kúrò lójú ọ̀nà tọ́lọ́ àti tànàbì Muhammad sallallahu alaihi wa sallam láti lọ́ọ́ máa tẹ́fẹ̀ẹ́ nú rẹ̀, àyàfà àwọn ẹni tọ́lọ̀ wọn bá bá sànù. Torí ẹ̀ tó ti jẹ́ pé ẹni tó ti ṣe àtiwà àlùjánnà, wàláhi azizun fin-nasi aziz, ẹni tó wọ́n gidigidi ní láàrin àwọn èèyàn àti ríru wọn kọ́kọ́ láàrin àwọn èèyàn kó kálukú máa bira rẹ̀ léèrè. Bóòlù ṣe máa rí gánà tó bá kàkà tẹ̀lé tọ́lọ̀ ẹ bá máa kanra ní ebi gbogbo onúlọ́ máa bí tó máa tètè pé wọ́n lu ọlọ́mọ pa torí pé ọkàn fẹ́ sin lọ, ọ̀fẹ́ tẹ̀lé tọ́lọ̀. Èsì ọ ìwọ ọ̀fẹ́ sórí rẹ, ọ̀fẹ́ wọná rọrùn. Yahya ibn Mu'adh, ọ̀kan nínú àwọn aṣíwájú wa rere, ó pàkíyèsí wa lọ sí nǹkan kan tó pàtàkì. Ọlẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn lọ́sẹ̀ pé títà ni wọ́n máa ń tara wọn jẹ o. Oníkálukú lọ́fẹ́ wà lójẹ́nu, ṣùgbọ́n ojú ọ̀nà tí wọ́n tọ̀ ọ̀nà tí gbé ní wọn náà ni. Oníkálukú lọ́fẹ́ kápẹ́gbà tó ń bá kú tó ń kú tó ń kúrò nílé ayé mi.
Màlẹ́kà kẹ́ni ọ̀wá gbẹ̀mí o, ilé ìkẹ́ ló wọ́n sọ̀kalẹ̀. Ṣùgbọ́n tó ti ṣe pé ojú ọ̀nà tí wọ́n tọ̀, ojú ọ̀nà àti wọ́n náà rọrùn. Ha! Ọmọ èèyàn máa ń tara wọn jẹ púpọ̀. Ṣé wọn náà dára rẹ mọ̀? Wọ́n ń tara rẹ jẹ. Ṣé tó bá ti gbọ́ kankan nípa ẹ̀sìn ọlọ́ ọmọ yín mu. Ó lè máa kára, kọ́ máa kálẹ̀ ń kò. Yà ọ ọ ọ tọ́lọ̀ wà lè bá náà. Tọ́lọ̀ wà lè bá náà. Iná Alukurani náà láti ka òkòónú dídìrín olódò. Iná Alukurani láti ka Alukurani tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ nìyẹn. Ìgbà tí wọn bá wá ń sọ ike tọ́lọ̀ ń lè bá náà ni òfin Ọlọ́run tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ tọ́fẹ́ yí padà ni. Tọ́fẹ́ yí padà ni. Ọ̀rẹ́ mi sọ fún ọ rí. Nígbà tó ti pé gbogbo àjọ ẹ̀kọ́ sọ fún ọ, àwọn náà lọ́lọ́ ń sìn ògèdè ọ̀daràn. Tó ìdí nu tó fi wá dé kó tó bá tó wá gbọ́dọ̀ sọ fún ọ kọ́ lọ sọ báyìí, àti sọ báyìí létí ọ̀pọ̀ ọ̀rẹ́dẹ̀ mu yóò sì máa bọ̀ kàn jẹ́, yóò sì máa bara jẹ́, yóò sì máa rán kan pé wọ́n ta wà àlìjáná ni àà ẹ̀fọ́ balẹ̀ àlìjáná ni tààràtà ẹsẹ̀ bó ti gba tíkẹ́ẹ̀tì. Torí rẹ̀ Yahya ibn Mu'adh ó ní min a'zami al-ightirari 'indi intizaru ghiras al-jannati bi mithri ahli an-nar. Ó ní bẹ nínú ètò gàdí nínú kéèyàn sanra rẹ̀ jẹ lọ́dọ̀ tèmi. Kéèyàn máa retí àti kéètò àlìjáná nígbà tó ti ṣe pé ìtọ́pì sílẹ̀ ètò àwọn ọmọ náà ni. Ọbẹ̀ kéètò àlìjáná ètò ìpè sílẹ̀ ètò àwọn ọmọ náà ni. Bọ́ọ̀lù tó wà lè kéètò àlìjáná. Sẹ́fẹ̀yìn náà sọ àlùbọ́sà wúlò, ẹ̀fọ́ sì dáa púpọ̀. Ẹ sọ pé èèyàn lè gbin àlùbọ́sà kọ́kẹ́fọ́. Báwo wá ní ẹni tí ó wàá gbin èso náà tí ó wàá ká àlìjáná? Kò lè ṣeéṣe láéláé, kò lè ṣeéṣe láéláé. O lè gbin igi ẹlẹ́kùn kọ́ wá jẹ́ pé máńgò ló fi máa ka ó tó bẹ́ẹ̀. Torí ẹ̀ ìbẹ́nu kéèyàn sanra rẹ jẹ, kò sì mọ wọn ara rẹ kan pẹ̀lú. Ọmọ bó ti lẹ tó ló ṣe sanra rẹ jẹ. Ó ń gbin èso àti wọná rọrùn, ó sì lérò ìpè tó rí ká nígbẹ̀yìn gbẹ́yìn ó náà lè sọ àti wà àlùjánnà. Ń bọ́ wà àlùjánnà ọgbà dọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ oníkálukú rí. Ó ṣòro fún wa púpọ̀ láti ṣiṣẹ́ àti wà àlùjánnà. Kọ̀ọ̀bá wọn lára mu rárá láti ṣiṣẹ́ àti má wọná. Abẹ́ wọná rọrùn náà lọ́pọ̀ nínú nọ́mbà tí wọ́n mú. Pàtórí ibùsùn àṣà náà lọ́pọ̀ nínú ọ̀nà tí wọ́n ń tọ̀. Bákan náà ọ̀kan nínú àwọn olùmọ̀ wọ́n ní ń bẹ nínú kọ́lọ̀ǹtọ̀ ọ̀dára rẹ̀. Ó sì ń bẹ nínú pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ti fi ọ́lẹ̀, kò mú kọ́kọ́lọ́ yóò wúlò kó ti sẹ́. Nígbà tí èèyàn bá ń ran kan pé ọba téèyàn ọ̀tẹ̀lé tiẹ̀, ọba téèyàn ọ̀pàṣẹ rẹ̀ má, yóò kúkú kẹ́yìn náà ní nígbẹ̀yìn gbẹ̀yìn. Wọ́n lé léyìí ń bẹ nínú kọ́lọ̀ ti dáyàn dára rẹ̀, ó sì ń bẹ nínú àmì àbọ̀. Ma'ruf al-Karkhi, ọ̀gá nínú àwọn aṣáájú wa rere ni, ó ní raja'uka li rahmati man la tuti'u khudlanun wa hubb. Wọ́n ní ká máa rán kan wípé Ọlọ́run ọba tẹ́ ẹ tẹ̀lé tiẹ̀ yọ̀ọ̀kẹ́ ọ náà ni. Wọ́n ní àmì kọ́lọ̀ ti dọ́ dára rẹ̀ nù, àmì pápọ̀ ti dọ́ dàmú. Torí ẹ̀ ìbára náà ti mà gbogbo èèyàn lọ́fẹ́ rí kí Ọlọ́run, ṣùgbọ́n tá à ń tẹ̀lé tiẹ̀ àkókò tẹ̀lé oníkálukú wọ́n kàn mú mi ìran kan ní wọ́n ń gbé mu, wọn ò sì tẹ̀lé tọ́lọ̀. Síbẹ̀ náà nìyẹn máa rà àlùjánnà wọ̀. Kí wọn lè ṣe dábì rà àlùjánnà wọ̀? Àwọn ẹsẹ̀ olóore ni, àwọn ẹsẹ̀ dáadáa tọ́lọ̀ wọn bá ní ká ṣe dáná ní Muhammad sallallahu alaihi wa sallam tó fi mà wá. Láwọn ìtọ́jú ọ̀ràn àyàn àtàwọn ìtọ́ kọ́wọ́ lè ti kì í sọ̀rọ̀ àyàn, dandan ni ká mójútó, àbí tó bá fẹ́ wà lùjánnà lọ. Kájínà sí gbogbo ńtọ́lọ̀ ń tẹ̀lé wọ̀ àti ìdáná ní Muhammad sallallahu alaihi wasallam ṣàlàyé pé wọ̀ ni. Kọ́dà gan eléyìí tí wọ́n ní Ọlọ́run ọba kórìíra rẹ̀ kò sì jẹ́ ń tá a nífẹ̀ẹ́ sí nínú ṣẹ̀ríyà. Dandan ní kájínà sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Torí àwọn ní máa ṣe sábàbí àṣírí àforíjì gbà lọ́dọ̀ Ọlọ́run ọba wa. Oní sì máa ṣe sábàbí tí àwọn afi rálì jánnà wọ̀. Torí tó ọba ti jẹ́ ní ṣe ń ṣe ńtọ́lọ́ ti kọ́ láṣẹ, tó jìnnà sí ńtọ́lọ́ ọba ní kó jìnnà sí, ọ̀dájú kò ní máa ń tẹ́jà àlùjánnà lọ́kìyà. Ẹ̀gbọ́n tọ́lọ́ ọba wa ń sọ ni. Ọlọ́run ọba ń sọ nínú Suratu Maryam ayah 63.
Oní tilkal jannatu allati nurithu min ibadina man kana taqiyya. Eléyìí ni àlùjánnà eléyìí tó ṣe pé a máa ń jogún rẹ̀ fún ẹni tó bá di olùpáyọ̀ Ọlọ́run ọba nínú àwọn ẹrú Ọlọ́run. A máa jogún àlùjánnà yìí fún ẹni tó bá di olùpáyọ̀ Ọlọ́run nínú àwọn ẹrú Ọlọ́run. Idhan at-taqwa sabilul janna. Ìpáyọ̀ Ọlọ́run lójú ọ̀nà àti wà àlùjánnà. Kò sí ìpáyọ̀ Ọlọ́run kálẹ̀ àjẹ́nà kò lè rà àlùjánnà. Tọ́ ọ rò péré nípáyọ̀ Ọlọ́run, kọ́ máa ti ọkàn rẹ mú, kọ́ máa ti aya rẹ mú, kọ́ máa ti sọ̀rọ̀ kó sì máa tọ́ ara kó níbẹ̀rù Ọlọ́run ọ. Ìwọ sì lọ dáràn ọ̀mùtí, ìwọ lọ dáràn oníṣìnà, ìwọ lọ dáràn ẹlẹ́bọ, ìwọ lọ dáràn olùtakùtà Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọwọ́ àlọ́ páyọ̀ Ọlọ́run. Kí ni jẹ́ páyọ̀ Ọlọ́run nínú sẹ́sì rẹ̀? Kò sí, kò sí. Ìjọba ní bẹ̀rù Ọlọ́run kí ẹ ká máa ti àyà mú tí wọ́n bá ti sọ̀rọ̀ Ọlọ́run fún wa. Kọ́ tẹ̀lé tọ́lọ̀ kó jìnnà sí tọ́lọ̀ nípa ọmọ ẹ̀sìn. Ìjọba pè ní bẹ̀rù Ọlọ́run. Ìtẹ̀lé tọ́lọ̀, ìjìnà sí tọ́lọ̀ wọn bá ti léwọ̀ fún wa, ọlọ́sọ ní dẹni tí ń bẹ̀rù Ọlọ́run. Ọ̀dọ̀ wa ẹ̀wọ̀nù ayà yìí, ọlọ́ọ̀ni àlùjánnà ni ẹ̀wọ̀ tá a máa jogún bẹ́ẹ̀ni tó bá di olùpáyọ̀ lọ nínú àwọn ẹrú ọlọ́. Èmi ń fẹ́ àlùjánnà, ìwọ ń fẹ́ àlùjánnà. Kí ni tó yẹ kọ́jọ́ tó ṣe wa? Ìpáyọ̀ lọ. Kọ́lọ̀ ń kó sèmi pẹ̀lú rẹ lọ́kàn nínú ẹni tí wọ́n máa páyà rẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá wa nínú àyà 92 nínú Suratu Zukhruf, Ọlọ́run bá tún fún wa ní òru nípa atalẹ̀ tó ń kún lálùjánnà, táwọn ẹni tó dúkù tẹ́tẹ́rẹ́ tí ò sí lọ́nà, àwọn ẹni tó káwọ́ gbéra tọ́kọ̀ láti tẹ̀lé tà nàbì Muhammad sallallahu alaihi wa sallam, táwọn ẹni wọ́n wà lùjánnà ni àbẹ́ni tí ń sin lọ́nà lójú méjèèjì tí sì ń tẹ̀lé tà nàbì Muhammad sallallahu alaihi wa sallam ní kọ̀kọ̀ àti ní gbangba. Àwọn ẹni tó jìnnà sí gbogbo ńdọ́lọ́ wọn bá ní kí wọ́n má ti èyí tá nàbì jáde mọ́ wọn nípa rẹ̀, táwọn ẹni wọ́n rà lùjánnà àbáwọn àti ọlọ́ni tilkal jannatu allati nurithuha tilkal jannatu allati urithumuha bima kuntum ta'malun. Eléyìí ní àlùjánnà allati urithumuha, eléyìí tá a jogún fún yín, amúyín jogún rẹ̀ bima kuntum ta'malun, nítorí ń tẹ̀ ẹ̀sẹ̀ nílé ayé. Báà níbẹ̀ sábàbí sábàbí nítorí sábàbí ń tẹ̀ ẹ̀sẹ̀ nílé ayé. Àti pé iṣẹ́ tá a ti kọ́ ọ pàtàkì níbi àtúrà àlùjánnà wọ̀. Ẹni tó bá ń sin lọ, ó ti mójú ọ̀nà àtúrà àlùjánnà wọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ wa nì lásán, iṣẹ́ wa tá à ń ṣe lásán kò tó láti fi wà àlùjánnà. Ọ̀dà púpọ̀, ó ti pàtàkì ọjọ́ ràn yìí kéèyàn máa tẹ̀lé tọ́lọ̀, kó máa tẹ̀lé tànàbì Muhammad sallallahu alaihi wa sallam, kó máa sin lọ lójú méjèèjì, kó máa jìnnà sí tọ́lọ̀ wọn bá ní ká mẹ́sì. Ṣùgbọ́n ẹ̀sìn tá à ń ṣe gbogbo ẹ̀ pátá korongodo sábàbí lásán ni láti wà lìjánà. Àtúnbùkátà kankan tó ní ńlá púpọ̀, òun náà ní ìkẹ́ àti àánú Ọlọ́run. Ìkẹ́ àti àánú Ọlọ́run ọgbọ́dọ̀ tó kún sísè tó ń sin lọ́run. Mátẹ̀kí ẹ̀sìn tó ń ṣe, mátẹ̀kí tẹ̀lé tọ́lọ́ tẹ̀lé tà Nábì sallallahu alaihi wasallam tọ́lọ̀ fi ṣàánú rẹ̀, mátẹ̀kí tó tàn jẹ lọ síbi pé èmi ò kúkú bùkátà àánú Ọlọ́run, èsì bùkátà kí Ọlọ́run. A Ọlọ́run bá yọ wá àánú àtikẹ́ rẹ̀ lọ́rọ̀ ẹ̀dá rẹ̀ tó lọ ẹ̀ bá lò. Ọlọ́run dá kọ́kọ́ ṣàánú wa. Torí ẹ̀ ló ti jẹ́ pé títẹ́ kò lè bá ara àlùjánnà wọ̀, sílọ̀ kò lè bá ara àlùjánnà wọ̀, kọ́tàkù ọ̀rọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú hadith ilé tí ìmáàmù Muslim tó gbé jáde tó ní lan yudkhila ahadan minkum amaluhu al-jannah, ẹnì kò sínú yín tí iṣẹ́ rẹ̀ lè dágbé wà lìjánà. Kò sẹ́nìkan nínú yín tí iṣẹ́ rẹ̀ lè dágbé wà lìjánà. Yẹn ni pé iṣẹ́ tà ń ṣe ó ti ṣe pàtàkì tọ́jọ́ ra àyàn tó kò lè dágbé wà lìjánà. Wọ́n ní wala anta ya Rasulullah, tóbi lórí wa nabi Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ àti ìṣe rẹ̀ kò lè dágbé wọn náà wà lìjánà. Wọ́n ní wala ana, tóbi lórí èmi náà, iṣẹ́ mi lásán kò lè dágbé mi wà lìjánà. Illa an yataghammadani Allahu minhu bi fadlin wa rahmah, àyàfi tí Ọlọ́run ọba wa tó bá fi àdúrà kẹrì, tó bá fi kárì, tó bá fi àdúrà kẹrì, tó bá fi kárì, lèmi náà tó lè ra ni mo tó lè ra àlùjánnà wọ̀. Ọlọ́run dá àdúrà àti kẹrì má yọwọ́ rẹ̀ kó lọ́rọ̀ wa o. Ọlọ́run ṣàánú wa, má jẹ́ àjọra wa lójú pẹ̀lú táǹtẹ̀ níṣẹ́.
Fi ìkẹ́ rẹ̀ àtàánù rẹ̀ gbé wa wà lìjánà rẹ̀ ni o tó bá di lọ́la gbé ndàkùnyàm. Torí ẹ̀ ló ti jẹ́ pé àwọn ahlu sunnati wal jamaa àwọn ti fi yé wa látọjọ́ tó ti pẹ́ wípé iṣẹ́ tẹ́ rí yẹn níbi àti rálìjánà wọ̀ kọ̀mọ̀tì fọwọ́rọ́ sẹ́yìn. Ẹni tí ò sí lọ́n kò lè rálìjánà wọ̀, ẹni tí ń sin lọ́n iṣẹ́ rẹ̀ ò lè dágbé wà lìjánà, àyàfi káànú àti kí Ọlọ́run ọba tó kún fún, àyàfi kí àánú àti kí Ọlọ́run ọba tó kún fún. Torí ẹ̀ láti rí màtọ́lọ́ ń sọ nípa àwọn àlìjánà, wọ́n wà àlìjánà, wọ́n máa gbádùn níbẹ̀, wọ́n máa jẹ bábá ti ṣe wù wọ́n ní gbẹ̀fẹ̀. Ọlọ́run tó wá ní jazā'an bimā kānū ya'malūn, eléyìí jẹ́ ẹ̀san tí wọ́n ṣe níṣẹ́, ọjọ́ ẹ̀san tí wọ́n ṣe níṣẹ́. Èwo ní sẹ́ẹ̀fì ẹ̀ àlìjánà ni máa gbé ní wọ̀ ní àbínà tó bá yẹ kó àlìjánà ni bá máa gbé ní wọ̀ irú rẹ̀ tó máa bẹ́ lọ kọ́nà ọba kọ́sàánù rẹ̀. Tó bá jẹ́ gbèsè rẹ̀ eléyìí tí wọ́n ṣe tí wọ́n náà ríran rí iná ní irú rẹ̀ gbé ní wọ̀ ọjọ́ tètè pàwádà lónìí ò lè ṣe lọ́la kọ̀sáyì rẹ̀ mọ́. Olùkọ́ àwọn náà gbélé kọ́ lójoojúmọ́, lágbájá kú tàmẹ́dó lágbájá táàjọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n mà ti kú. Bẹ́ẹ̀ jẹ́ tí wọn náà bá kú bó ti lọ́nu Ọ̀yọ́ jáde nígbà tí wọn náà ń bá lọ. Kò sí tí wọn bá kú ayé òní parun torí tiẹ̀ wọ́ gẹ́gẹ́ bí ta wọ́n dà kó lé yóò ní dàrú torí tiẹ̀ wọ́ gẹ́gẹ́ bí ta dáńdọ̀ wọn ọ̀dọ́ ọmọ tó ń halẹ̀ láti wọ́n lọ tó ẹ̀ wọ́n lọ́ lọ dáyà rẹ jẹ àbí kó múra kójú ọmọ bàtí ọ níjọ́ tó ọba kú. Abúkátà ká sí náà àti bùkátà ká jìnnà tí gbogbo tọ́lọ̀ ń bá ní ká jìnnà. Ẹni ká mẹ́nu bá díẹ̀ nínú àwọn ẹsẹ̀ ńgbà tá a ti rí pé dandan àti ká sí náà àti ká tẹ̀lé tọ́lọ̀ àti ká tẹ̀lé tá nàbì Muhammad sallallahu alaihi wa sallam àti ká jìnnà sí gbogbo pálapàla rádaràda ségesège ránran jáde-jáde kálíbà àrà lè dáná wọ̀. Ẹ jẹ́ ká wá wo díẹ̀ tí wọn náà wò tẹ́tẹ́ rẹ ọjọ́ sí ọmọ àlùjáná àbí ọ̀dọ́. Nínú àwọn ẹsẹ̀ tí màá ti sábà fi kéèyàn ọ̀rọ̀ àlùjáná wọ̀ ọ̀nà ni ada'u salawat al-khams, kámójútó àwọn sọ̀làwátì àkókò márùn eléyìí tọ́lọ̀ ti lọ́rùn ẹ̀ lórí wa tó yé mi tó yé wa tí gbogbo wa dámà àwọn tó ti pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìmójútó. Kámójútó sọ̀làwátì al-khams ọ̀nbẹ nínú sábà tí èèyàn máa fi rà àlùjáná wọ̀. Pé a pé pé ra rẹ sákèsì ikú ń bẹ̀ o, wàláhì tàláhì gbogbo wa alákùnjọ tó ní kálukú tí ọ̀lọ́ bá tó gbélé ayé sí. Wá kíyèsí tí wọ́n bẹ nínú ẹni tí mójútó sọ̀làwátì àbó òsínú rẹ̀. Ibi wọn náà mà pọ̀lọpọ̀ jùmọ̀ àtọkọjá ni jùmọ̀ àyè ló tó fẹ́ forí kalẹ̀ fún Allah. Dẹ́rù sọ̀làwátì tí wàá gbé yẹn wà lìjánà. Wọn náà rí ọ̀pọ̀lọpọ̀ ń kú ní ìsìn àṣírí wọn tú láì sí ìwọ sàárì àṣírí tú. Àwọn èèyàn ti sọ pé ẹ wọn ní lágbájá kú aago báyìí wọ́n ti ṣe sọ̀látù jánásà sí lára. Wọ́n á sọ pé táwọn kò burú, ọlọ́wọ́n forí tó kú mùsùlùmí. Ọlọ́wọ́n forí tó kú mùsùlùmí. Ẹ̀yin náà ò ní lọ ní àlọ́ náà forí tó kú mùsùlùmí. Sẹ́mi pé ìsàdó àpò tó bá jẹ́ mùsùlùmí ọlọ́wọ́ forí jì, yóò sì jẹ́ mùsùlùmí ìdí ọba. Nítorí pé ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ orúkọ lásán náà fi jẹ́ mùsùlùmí, wọ́n èsì náà, wọ́n èsì náà. Torí rẹ̀ ó kù àwọn èèyàn wá nílé fi gbogbo ẹnu sàdó àkọ́ sẹ́mi pé òfó báyà, òfó báyà gidigidi. Ànábì sallallahu alaihi wa sallam ó sì fi yé wa bó ti ṣe pàtàkì tó sọ̀látul jánásà, sọ̀látul tá a máa ń ṣe tó kù lára yìí, ó ní ẹ ṣàdúà fún òkú yẹn tọkàntọkàn nítorí pé ń bùkátà àdúrà yìí. Ókè ìwé ìṣe náà tani ọ̀ á lọ lóṣì ọ̀ tani ẹgbẹ́ wọn ti Allahu Akbar di òkú rẹ̀ ọlọ́mọdé tálà ṣe dà tó tó ṣe sọ́nà ó tún mú ọ pé òun ṣe sọ láti kọ́ daràn la. Àbẹ́ẹ̀ gẹ́gẹ́ torí délé ẹ kíyè sára yín o, ẹ kíyè sára tó kù tí gbogbo èèyàn nílé lọ láti lọ ṣe sọ láti jánásà sí ọlá tiẹ̀ bọ̀ kó tó wọ sàárè. Àwọn kan wà tó jẹ́ pé àwọn lọ náà ni, wọ́n lọ náà ni láìpẹ́ wọ́n lọ náà ni, torí pé àwọn Sàrà Nàìjíríà Limited nìyẹn, àwọn lọ nítorí tó kù bá ti kú wọn lọ náà nù, wọ́n fẹ́ gbowó mbẹ́ ni, ọba àjọ daràn, ọba àjẹni rí, ọba àjẹni tí ọ̀yẹ́ ká ti sọ láti sí la, wọ́n ṣe náà ni torí wọ́n fẹ́ pawó mbẹ́ náà. Àwọn eléyìí sọ láti wọn ò lè wúlò tẹ́lẹ̀. Tọ́lọ́pọ̀lọpọ̀ ni wọ́n dé bẹ́ẹ̀sì rẹ̀ dáhùn àti ìdàgbà wà fún kí á nà bá ní. Wọ́n ti ṣe lọ́n tí ó bọ̀ kó tó kú wàláì. Ọgbà torí màlẹ́kà tó wàá gba ẹ̀mí rẹ̀ gan ọgbà. Ọgbà àwọn màlẹ́kà tó dúdú lójú dúdú lákọ̀ tí wọ́n kó lọ wọ́gẹ́ bí ọ̀daràn àwọn amú ẹ lọ́sọ̀dọ̀ ọba tí ò ní gbé fúyẹ́ fún ẹ wá gbà. Ẹ dákun torí tọ́lọ́ ọ wá jẹ́ pé ntẹ́yìn ọba kò nílé ayé yìí, ẹ jẹ́ pé ntẹ́yìn ọba kò nílé ayé yìí sọ́dá bẹ́ẹ̀ òkúkú dá bẹ́ẹ̀. Torí ọ̀dọ́ as-salawatul khams, Sọ̀làwátì àkókò márùn-ún kò gbọ́dọ̀ tẹ̀. Ẹ̀yin ọkùnrin ẹ máa wá mọ́sálásí ni o. Kò sáyè fún yín láti máa ṣe sọ láti lé yín àbí bí iṣẹ́ yín ní ṣọ́ọ̀pù yín, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin. Àlọ́kùnrin ọ̀lọ́ mọ́sálásí, Ànábì sallallahu alaihi wasallam ọ̀fà yìí máa ṣe sọ láti ilẹ̀ lé pápọ́ títí ọ̀lẹ́ni tí ọ̀fà wá mọ́sálásí kó wà lẹ́yìn ọlọ́kọ́ mọ́fọ́ wa lójú. Kọ́dà Ibn Mas'ud ó ní ẹnìkan ìgbẹ́yìn níbi àtiwájú sọ láti mọ́sálásí pẹ̀lú jàmáà láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam illa munafiqun zahirun nifaq, àyàfi munafiki tó hàn sí gbogbo ara ẹgbẹ́ munafiki. Ó ní mo ti rí i tí wọ́n máa gbé yàn wá sí mọ́sálásí táàárẹ̀ ń ṣe wọ́n tí wọ́n sì gbé kọ́kọ́ lọ́rùn títí wá sí mọ́sálásí tí wọ́n sì gbé wọnú sáfù. Ẹnìkan ọ̀fẹ́ gbẹ̀yìn níbi àti sórí rẹ̀ yájọ́ ajẹ́ nǹkan kan sí ọ́, wọ́n ló ń ṣe nǹkan pé sì wà mọ́sálásí sọ́dà bá ọ̀dà bẹ́ẹ̀ ẹ́ ṣe dandan ní kí wọ́n mọ́sálásí dandan ní lọ́gbọ́n yẹn dandan ní lẹ́nu ẹ̀ ọmọ pé dandan ní kú ìpàǹpara ló ń pàjá wọ́n ń sánà bí ó ti wà lẹ́jọ́ náà oníná ló fẹ́ wọ̀ ibẹ̀ ló ń sáyìn nígbà tó ń bọ̀. Agbọ́dọ̀ mójútó ẹgbẹ́ èsì jama ẹlòmíì ọ̀fẹ́ sí lọ ẹ mú tipátipá nínú tí wọ́n fi ròyìn àwọn tí tẹ̀lé súnà nínú súnà nàbì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní ẹ̀yin ni khayrun nasi linnas, ẹ̀yin lẹni tó dáa jù sí gbogbo èèyàn. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀? Ànábì ní nítorí pé àbí Abu Hurairah túmọ̀ rẹ̀ sí pé ẹ̀yin alùsùnà ẹ̀yin gan-an lẹ́ẹ̀ máa fàyàn wà lè jẹ́nà pẹ̀lú sẹ́kẹsẹkẹ lọ́rùn, torí ńgbà tí o bá fẹ́ gbọ́ lẹ́rọ̀ ẹ̀ fi sẹ́kẹsẹkẹ bọ́ lọ́rùn bá wọnú ẹ̀ pé iná ọ̀yọ́ àlìjẹ́nà ni ọwọ́. Kí ló fà á? Tọ́rọ̀pọ̀lọpọ̀ fẹ́ sínú ẹ̀yin ọmọ pé babalágbádá àti ńlọrọ ẹ̀yin náà jáde ẹja lọ. Wọ́n rán ọ sí mi ní bẹ́ẹ̀ ni Ọlọ́run ló rán mi sí. Ẹsẹ̀ bíi tàwọn káfíìrì òtọ́ lọ́lọ́run rán sí ọ, ẹ̀mí rán sí ọ, ẹ̀yọ́ Ọlọ́run rán mi sí ọ. Ìyẹn ni pé wal takum minkum ummatun yad'una ila al-khayr wa ya'muruna bil-ma'rufi wa yanhawna 'anil munkar. Ibi tọ́lọ̀ ti rán mi sí yín nù, ọ̀rẹ́ yìí náà sí gbogbo èèyàn kẹjọ yé yín. Ọlọ́run ní àwọn kan gbọ́dọ̀ wà láàrin tí wọ́n máa pèpè lọ sí ìdíkàtí dáadáa, wọ́n máa kúrò àwọn èèyàn láti ṣe rere, wọ́n máa lé wọn jìnnà sáìdá. Ọlọ́run ọ̀sìn mi bẹ́ẹ̀ lọ́rọ́ mi sí ọ. Níbo bẹ́ẹ̀ tí Al-Qur'ani rẹ̀ Suratu Al Imran. Mo rò pé yé wa, aha, torí ẹ̀ kí ẹ ṣe pé tí Yorùbá kan mọ̀ wá wọ ẹni sí ọ, wọ́n rọ sí mi. Ọlọ́run fẹ́ jọ mi sùn ọ́ ni. Kọ́ ń bẹ ọ wà ń sẹ́yìn gbà tó lọ́wọ́ ṣèṣirò fún mi yẹn gbọ́ ọ̀rọ̀ dìdìrín òpónú aláìjọ tí ó kú ní ìdíjọ́ dẹnu lẹ̀, ẹ̀yin lẹ́sùn máa pa ẹnu rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni tí ń jánu tí ń sanra rẹ̀ jẹun, ṣébá alẹ́ mi la náà là ń halẹ̀. Bọ́ba ti kú sẹ́ni sìn, ó di nǹkan nùnù. Àkọ́kọ́ kí làwọn máa ṣe fókù tó bá kú, ẹyin ju rẹ̀ ọ̀lọ́ òkè ni, torí gbà tẹ́mi ń jáde ẹyin ju tẹ̀lé ni. Ẹ̀yin ọmọ akójú rẹ̀ dé kò lè dójú padé má. Tóní ọwọ́ á da ìtọ́ dá mi, kò tó bẹ́ẹ̀ lọ́ ti tàn. Ọwọ́ gbàdá wà láyé yìí náà ilé yẹn yẹ kéèyàn gbọ́rọ̀ kọ́ pàdé. As-salawatul khams ká mójútó. Wọ́n wo tàwọn olórí ikú tó wà lọ́tún àti lósì tí wọn náà wá di olórí ikú, àwọn olórí ire ní kọ́ máa wò. Ó lè sọ pé adé gbogbo èèyàn bí wàá lọ mọ́tíláṣí tí èsì náà yìí tẹ wàá mí ni pé wọ́n wọ náà ni. Á tí wọ́n bá wọ náà tí wọ́n wà lè sẹ́nà kí lọ́kàn. Sẹ́yìn gbà táwọn bá wà wọ náà bí wọ́n ṣe pọ̀ tó ń tọ́lọ́ sí kádàrá bá lè sẹ́nà ni wọ́n wọ̀ ọ́ fa tíkẹ́tì àlìsẹ́nà rẹ̀ ya ọ́ wàá bá wọn wọ náà ni. Gẹ́gẹ́ adé nígbà tí èsì pé wọ́n ní sọ èèyàn púpọ̀ ibi tí wọ́n bá ń lọ ní ọ̀tẹ̀lé wọn gbogbo èèyàn náà bá wọn náà. Torí di eléyìí kó kálukú mójútó ra rẹ̀. Kùdìẹ̀ kùdìẹ̀ wá ti pọ̀jù láwùjọ wa yìí. Àìsí lọ́n rárá. Ẹ wà wọn kíláàsì ládùúgbò kọ̀ọ̀kan táwọn èèyàn lọ mú ẹ lọ, wàláhì sàláhì wọ́n ẹ lọ lọ́pọ̀lọpọ̀ àdúgbò mi sẹ́wọ̀n kásùbà náà lẹ́ẹ̀ máa lọ́ bò àsùbà náà lè má mú nìkan àfìlà dání. Ẹ bá fẹ́ ṣe ẹ lè sọ béèrè lọ́wọ́ àdúgbò tí yín ẹ wù ú. Èèyàn mélòó ni wọ́n kíláàsì? Ẹlòmíì ó kù kan wọ́n mọ̀ pé mùsùlùmí wà láyé yàrá ní dáa lágbájá àrírí kọ́ wá sí lọ́n, ó ti yan Ọlọ́run lódì, ó ti tójọ́ mẹ́ta. Subhanallah. As-salawatul khams gbogbo aláṣẹ wà lẹ́nà. Àdó àwọn wa lẹ fẹ́ ṣe fọ́ dára tí èsì lọ́n tí ó gbà tọ́ba fún kò lè gbà wallahi. Ẹ dì mú sábàbí tí ó ti kẹ́ni tí ẹ máa ń ṣàdúrà fún ọ lẹ́yìn ìgbà tó o bá kú, kádùá rẹ̀ ọmọ ìjà sófo òun náà nìrànlọ́wọ́ tí wọ́n bá ti lè ṣe fúnra rẹ̀ kó tó.
Sánà kádùá ẹni tí bá ń ṣàdúrà fún ọ lẹ́yìn ikú rẹ̀ ọgbà wàláì kò ní gbà. Ìyẹn ni kó òkú mùsùlùmí, òkú lẹ́ni tí ń sin lọ, gbogbo èèyàn wá ń ṣàdúrà fún ọ bí ẹni ṣépè lọ́jọ́ tó ráwọn náà tó jìyà, ẹ̀ ń ṣàdúrà kọ́dà. Ìyẹn tó bá tún ṣàdúrà gbọ̀nà súnà ètò tí wọ́n péjọ wọn á lọ dára wọn jọ, à ń ṣàdúrà jọ kẹta, à ń ṣàdúrà jọ kẹjọ, à ń ṣàdúrà ogójì ọjọ́ tá ń bẹ̀ àdáda lè lásán Ọlọ́run tún lẹ̀ mọ́ yín láyà. Àdìsá nàbì man amila amalan laysa alayhi amruna fahuwa radd. Gbẹ̀ntọ́ bá ti sẹ́kàn tí ìsàwálà ni ó ṣe á dà padà fún. Gbogbo orí ẹ̀yin ò bá ń gbọ́, àmọ́ gidi yìí ti pọ̀ jù. Kò sí nọ́ọ̀sì àwọn náà wọn máa gbogbo bá ti kún wọn tó máa kéde rẹ́díò á ti dọ́kẹta á ti dọ́kẹjọ, ẹni tí ọba tó máa fún borí tọ́lẹ̀ o, àwọn ò ṣe o, tí ò bá lẹ́bù àbí ò bá lẹ́bù nìyẹn, ẹni tí ò dùn mọ́ àbí wọ́n kan lórí ẹ̀ dà o, bàbá ẹ̀ kú ìyá ẹ̀ kú tó ń dáwó nù, wọ́n ń bá gbọ́rọ̀ kọ́ gbọ́rọ̀ òpó ní òtún gbọ́rọ̀ yàwó ṣe àwọn ẹni kọjú mu wò ẹni kò ní mọ láyè ọgbà ni ibi tá à ń jọ lọ ni ọgbà kọ́nà sáà káwọ́ oríran àwùjọ náà. Bàbá ti rọ́nà lọ pé wọ́n lọ lẹ́dàpọ̀ ẹ̀fọ́ àwọn alágídí hàn wá ìwọ́ lọ. Àwọn alágídí àwọn fẹ́ tí wọ́n máa pé tinú wa láti ọlọ́dàpọ̀ fún wa sáǹpù wọn kárí wọn ní. La ilaha illallah. Wọn á lọ mú wa tó lè gbójú òkè wọ́n máa wo lẹ́ni pé ńjọ́ títà ń sọ fún ọ sọ gbọ́ dákun bá ọlọ́ọ̀ni ọbẹ̀ ọ̀sá yìí ẹ̀ má torí ẹ̀ inú ti jẹ́ pé gbogbo olóríire tí máa gbọ́rọ̀ mi ní ẹ̀ bá ti lè lọ pé ní báyìí kò sáyè gbọ́rọ̀ mọ́. As-salawatul khams ẹja mójútó, bàbá ò mójútó, ìyá ò mójútó, ọmọ ti fẹ́ mójútó. Ìdí nu tí gbogbo ọmọ fi yàyàkuyà láwùjọ. Ọmọ òrí yín ká ṣe sọ̀lá torí àwọn wa ń pè pé ṣe sọ̀lá àjọ ní sọ̀lá, what is that sọ̀lá? Sọ̀lá, what is sọ̀lá? Ó wọ́n máa ti jẹ́ sọ̀lá because bàbá mi ọ̀sọ́ fún mi kí n sì rí ìyá mi kó ṣe. Àwọn náà sì ní tí mo fi ń ṣe sáǹpù. Sáǹpù bàjẹ́ sẹ́mi pé tó fẹ́ wò sáǹpù náà yọ bá lò. Torí jẹ́ eléyìí. Ṣé ẹ̀yin máa ń ṣe sọ̀lá ẹ̀ máa wá mọ́tíláṣí bẹ́ẹ̀ tó máa ń ṣe náfìlà nù lẹ́yìn. Torí gbogbo ẹ̀ lọ́ máa ń wò. Gbogbo ń tẹ̀sí pátá lọ́ máa ń wò. Tó bá jẹ́ pé ẹ̀ máa tún ṣe náfìlà nù lẹ́yìn ó tún pàtàkì. Torí pé ọmọ ọmọ tó tá a bá ṣe mọ́tíláṣí àtúnṣe sílé. Gbogbo ẹ̀ lọ́mọ ọmọ kíyèsí. Ẹ̀rí bàbá tí ń sálọ àlá dáadáa ọmọ ń wò yìí. Bàbá tí ọmọ àlọ́ àlá ṣe ọmọ náà ń wò yìí. Látara ọmọ kálukú ẹ̀ máa mà bí bàbá rẹ̀ máa ń tẹ̀sẹ̀ bí ọmọ ń tẹ̀sẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ máa sàlọ̀ àlá kẹ́yìn ọmọ wa kẹ́ máa fẹ́ gbójú kẹ́ máa fi wò wọ́n, ẹ má fi hàn wọ́n kẹ́ ń wò wọ́n o, torí wọ́n fẹ́ sáko mẹ́ o. Ẹ máa fẹ́ gbójú wò wọ́n, ẹ rí pé ọmọ yìí sàlọ̀ àlá dáadáa, ẹ rí pé lẹ́yìn àjàmbákú ni sáǹpù bàbá wọn lẹ́ rí. Torí kálukú òbí bàbá rẹ̀ ni. Ẹ wá tún wá kíyèsí bí bàbá wọn náà bá ń sálọ àlá kíyèsí pé yẹ́s lásán kọ́ lọ́ máa tiẹ̀ má lọ àlá tiẹ̀, yẹ́s lásán kọ́ lọ́ máa rẹ̀ ńkọ́ ló fìdí rẹ̀ mi. Subhanallah. Torí gbogbo ọmọ kálukú ń sọ bàbá rẹ̀. Torí ẹja mójútó salawatul khams, ẹja ní mọ́tíláṣí wọn máa fún yẹsẹ torí tiwa torí tara kálukú ni, torí tara kálukú ni. Wọ́n wá mọ́tíláṣí àwọn ìgbà Peter bíbí la dábàá wá pé wọ́n fẹ́ máa pawó ọlọ́mọdé tòsí sí nǹkan kan dábàá wá pé bóyá kankan lọ́mọ adájọ́ fún ta ni ìdá mélòó pé kí ni mọ́tíláṣí wò gan ti ní ọ̀dá ìdá mélòó. Àwọn tó ní òṣè sàrà náà gan tó jẹ́ pé àwọn ti ń ṣe àwọn náà kì í ṣe ìdá kankan wọn ní ọ̀dá. Eléyìí túmọ̀ sí pé ẹ máa wá mọ́tíláṣí dẹ̀mà. Tọ́ǹ bá ń wá mọ́tíláṣí wàláhì orí tó rí bí o ti pọ̀ jù. Dáadáa ò ní sí ọ kọ́ ọmọ rẹ ní bọ́ dúnú, àìjọ ò ní sí ọ kọ́ ọmọ rẹ ní bọ́ kẹ́dùn. Ẹ dákun orí wo ló tẹ́lẹ̀ yìí? Kò sóore tó tó. Ibi tí wọ́n bá tún sọ pé lágbájá ọ dáadáa báyìí ṣẹlẹ̀ sí dáadáa báyìí ṣẹlẹ̀ sí, kí ni gbogbo ẹrú Ọlọ́run máa ṣe? Ọlọ́run forí sí, Ọlọ́run fún àlùbáríkà sí, Ọlọ́run pẹ̀rẹ̀ kárí. Tọ́ tí àìdá bá ti ṣe à Ọlọ́run bá kó sẹ́mi bẹ́ẹ̀, Ọlọ́run bá kó tù wọ́n nú, kó ṣe àdánwò ní ìpẹ̀sẹ̀ rẹ fún wa, wàláhì tọ́lọ́run bá gbà kú oríire. Òṣèjúmọ́lé ẹtí máa ń ti ọ́, ẹbí wọn náà lọ́ọ́ máa dáadáa mà, wọn náà lọ́ọ́ máa dáadáa mà, torí pé dáadáa tó ṣe wá kò ní í jẹ́ dáadáa káàbá rẹ ni yọ̀mọ́ wa lórí dáadáa. Aburú tó ṣe wá kò ní fúyẹ́ káàbá rẹ ni bá wa kẹ́nu. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ẹ máa wá mọ́sálásí, ẹ máa wá mọ́sálásí. Tí kankan bá ti ṣe ọ nínú dáadáa tó wà ní wíwá mọ́sálásí, sọ fún ìmáàmù. Ìmáàmù, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wọ́n fẹ́ kẹ́ dá mi márùn. Kìí ìmáàmù ti ṣe yẹn wò.
Torí tó bá sọ fún wọn, wọn nìkan wá o. Àwọn ọ̀bọ̀ ṣe kìnnì kan o, àwọn ọ̀bọ̀n kìnnì kan o, má gbàgbà kúgbà o. Ìmáàmù tó bá pé ń tẹ̀lé súnà tí kankan máa ń fi ọ sọ fún, yóò dán márùn, yóò bọ̀ wọ́n náà àbáyọ nínú súnà. Ah, níta ní sẹ́yìn yìí ó ti sàábì kanjọ́ kan, ọwọ́ abá nàbì sallallahu alaihi wasallam, ànábì ní ṣe báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. Ẹ wà pèjúwe ni ẹ̀yin sọ pé ìdààmú wà fún inú gbèsè ayé, gbogbo ọ̀nà tẹ̀sí ń tọ̀ ẹ̀ rámì pé ó kù bẹ́ẹ̀. Tani ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún wa? Kọfẹ́ẹ̀tì kọfẹ́ẹ̀tì. Ẹ wo nú àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam, níbi ìjẹta ń bẹ̀ ni mo rí àdìsí ti fẹsẹ̀ rẹ̀. Ànábì ní ẹnìkan sínú àwọn mùsùlùmí tí ìṣòro kan tí ó dé bá, tí ìdààmú kan tí ó dé bá, tí ó sọ gbólóhùn yìí, àti kí Ọlọ́run bó lànà rẹ̀ fún. Wàláì gbólóhùn yìí ó kéré púpọ̀, ó kéré púpọ̀ ní gbólóhùn. Ànábì sọ pé yóò fẹ́ bẹ́ẹ̀, wàláì yóò fẹ́ bẹ́ẹ̀. Allahu Rabbi, Allahu Rabbi, la sharika lahu. Bẹ́ẹ̀ ẹ dàpọ̀ ẹ wo gbólóhùn bó ti má. Allahu Rabbi la sharika lahu. Ànábì ló ní sọ tí sòrò bá ti àkọlọ̀ ń kú. Subhanallah. Ẹ dákun torí tọ́lọ̀. Táwọn bá wá mọ́sálásí bóòlù ti fẹ́ mẹ́lẹ́, táwọn abọ́ nákẹ́lí lọ́mọlẹ́ fún ọ̀dà nǹkan kan mọ́. Àfi ká máa wórí aláǹgbáká, orí ọmọ alí, orí asín. Allahu Rabbi la sharika lahu. Tani ò sí hàní? Gbogbo òṣòro tó bá àwọn àdùrẹ́ máa wí, kò ní nọ́mbà, tó bá sọ lẹ́ẹ̀kan ó tó. Tó ń bá wa wí tó ń wí tó ń wí tó ń wí tí ò sí nọ́mbà ó tún dáa. Ọ̀tà kò súnà Nabi sallallahu alaihi wasallam. Allahu Rabbi la sharika lahu. Ẹ̀yin náà nù súnà èló la wá gbà lọ́wọ́ yín ní títẹ̀ ẹ bá fẹ́ ẹ máa dáwó àníwì àbí kẹ́ ẹ dáwó. Ẹgbọ́n nǹkan bẹ́ẹ̀, ẹgbọ́n nǹkan bẹ́ẹ̀ nítorí tọ́lọ̀. Ìyẹn wo agbádọ́ owó iyebíye yóò tún máa tẹ̀yìn jẹ pé òun ò ní wí àbí kẹ́ ẹ dáwó. Ṣé pẹ̀lú bá a ṣe rí pé yóò yí náà ń ṣe bá ẹ ń sagbé ẹ ń ṣe bára àbà. Tẹ̀mọ́ ọ̀dọ́ wọ wa tó o bá ní sọ̀rọ̀ kan sọ fún ìmáàmù rẹ tí ń tẹ̀lé súnà pẹ̀lú ògbó Ọlọ́run, ó sì rọ́nà àbáyọ. Torí pé àwọn nǹkan púpọ̀ wà tó ń lè mà, àmọ́ tó ń wò pé báyà kò sí bùkátà fún kó wọn sọ. Tí wọ́n bá wá sọ ìṣòro rẹ, ibi tó náà bá ti yọ ọlọ́gbọ́n, ò ní jáde lẹ́nu mọ́tíláṣí lọ́ba àríkọ́lọ̀ ti mọ́ ọ̀nà àbáyọ wá fún. Kí á là tó wá ń wá nulẹ̀ ayé wa náà? Kò sí nǹkan kan tá à ń wà tí pé kọ́lọ́ ọmọ bá sòkè sòrò wá di ìpẹ̀tẹ́lẹ̀. Ẹja mójútó sọ̀dà wá. Bákan náà nínú tí máa ṣe sábàbí ká wà lìjánà, ọ̀nà ni assalamu ala ahli baytika inda dukhulika alayhim. Àwọn nǹkan tá a fà tó o bá wọlé kó sálámà síyàwó rẹ̀. Gbogbo gbàtọ́ bá wọlé sálámà síyàwó rẹ̀. Tí àwọn sálámà síyàwó rẹ̀, sálámà lọ́nà táyọ̀ ṣe kíkú di orí òfin ẹ̀bẹ́ rí nǹkan mi. Sàlámà àlékún, sàlámà àlékún, máa wò pé Olúwa rẹ̀ ti di òkọ́wọ́ òun. Ọkọ̀ sílẹ̀kùn ní lọ́fà dúró. Àwọn náà máa ṣe káàbọ̀ ọkọ̀ ẹ̀kú lé. La ilaha illallah. Àní ẹ sálámà sí àwọn yín gbàtẹ́ wọlé, ẹ sálámà sí àwọn ọmọ yín gbàtẹ́ wọlé. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìbẹ́nu sábà tó tẹ̀ ẹ̀ máa fi wà lìjànà. Ẹ dákun torí tọ́lọ̀ tálọ́ kà fún kéèké sálámà tẹ́lẹ̀ máa wò pé kálukọ́ kàn ní olú ẹ̀. Tó eléyìí bẹ́ẹ̀ tí máa jẹ́ kéèyàn rà lìjànà wọ̀. Sábà bí mi ọ̀nà ni al-khuruj fi sabilillah, tógun bá dé, tí jihad bá dé, ẹ̀já bẹ́ẹ̀ kó pàmbẹ́ kí máa ti sábà tó tẹ̀yàn máa fi rà lìjànà wọ̀. Níbo la ti rí Abu Umama radiyallahu anhu ọgbà àdìsí kan wá látọ̀dọ̀ anábà Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní thalathatun kulluhum daminun ala Allah in 'asha ruziq wa kufi wa in mata adkhalahu Allahu al-janna. Àwọn mẹ́ta kan wà tó ṣe é pé wọ́n ní ìfinilọ́kànbalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn oríṣi mẹ́ta kan wà ìfinilọ́kànbalẹ̀ ń bẹ fún wọn látọ̀dọ̀ Ọlọ́run. Tọ́lọ̀ ń bá ní Kẹ́mi wọn gùn, Ọlọ́run ọ̀rọ̀ wọn lọ́rọ̀, yóò sì tó wọn bí gbogbo bùkátà wọn.
Tọ́lọ̀ wọn bá kádàrà fún ọkú, ọlọ́wọ́n bó fi wọn sálẹ̀ jẹ́nu. Àwọn ta làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Alákọ̀ọ́kọ́, man dakhala baytahu fasallama, ẹni tó ti pé ńgbà tó wọlé ọ̀sálámà, ẹni tó wọlé sílé rẹ̀, ilé tiẹ̀ tíyàwó rẹ̀ ń bẹ, asalaamu alaykum wa rahmatulah, fa huwa daminun ala Allah, ó sì ní ìfinilọ́kànbalẹ̀ látọ̀dọ̀ lọ. Tọ́lọ̀ wọn bá ní kọ́ sẹ́mi, yóò máa rọ̀ ọ́ lọ́rọ̀, yóò sì máa tó ọ. Tọ́lọ̀ bá ti gbẹ̀mí rẹ̀, yóò fi ọ́ sálẹ̀ sẹ́mi, ìfinilọ́kànbalẹ̀. Wa man kharaja ila al-masjid fa huwa daminun ala Allah, ẹnikẹ́ni tó bá ti jáde lọ sí mọ́sálásí, òun náà ti ní ìfinilọ́kànbalẹ̀ látọ̀dọ̀ lọ. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ padà bí ẹni tó jáde lọ síbi disco. Ẹni tó jáde lọ sí mọ́sálásí, òun náà ti ní ìfinilọ́kànbalẹ̀ látọ̀dọ̀ lọ. Wa man kharaja fi sabilillahi fa huwa daminun ala Allah, ẹnikẹ́ni tó bá ti jáde láti lọ jagun sójú ọ̀nà Ọlọ́run, òun náà ti dẹni tó ní ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Al-Imam Abu Dawud ló gbé jáde bí sanadin sahih, bá ọ̀nà kan tó gúnrégé. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé nínú sábàbí tí já wà lìjánà, òun náà ní kẹ́ sálámà tẹ́ bá ti wọlé. Nínú rẹ̀, òun náà ní kẹ́ máa lọ sí mọ́sálásí. Nínú rẹ̀, òun náà ní tógun bá dé, ogun ẹ̀sìn Islam kò kópa ń bẹ̀. Nínú sábàbí téèyàn tó fi máa wà lìjánà, òun náà ní kẹ́ kọ́ mọ́sálásí fọlọ̀, kẹ́ kọ́ mọ́sálásí fọlọ̀. Àìmọye ilé tẹ́lómi ti ní báyìí. Bó ti ṣe ní nílùú tí ń gbé, ó tún ní nílùú òkè, ó ní nílùú mi, nǹkan kọ́lé ká ní bí ẹyẹ. Mélòó ni mọ́sálásí tẹ̀ ti kọ́ fọlọ̀? Ẹ gbìyànjú láti kọ́ mọ́sálásí fọlọ̀. Eléyìí tí máa ṣẹ́kù ní ilé tẹ ẹ̀kọ́ ẹ̀kọ́ fáwọn kan, àmọ́ mọ́sálásí yóò ṣẹ́kù fẹ́yìn títí láéláé. Umar ibn al-Khattab radiyallahu anhu ọgbà ẹgbàá wà kan wá látọ̀dọ̀ anábà Muhammad sallallahu alayhi wa sallam, oní man bana lillahi masjidan yuzkaru fihi bana Allahu lahu baytan fil jannah, rawahu Ibn Majah bi sanadin sahih. Anábà Muhammad sallallahu alayhi wa sallam ọlẹ́nìkẹ́ni tó bá kọ́ mọ́sálásí fọlọ́, táwọn èèyàn ń ṣèrántí Ọlọ́run ọba nínú ẹ̀, wọ́n ń ṣe sọ̀láàtì nínú ẹ̀, wọ́n ń kí Alukurani nínú ẹ̀, Ọlọ́run ọba kọ́ ilé kan fún láì jẹ́. Ẹ̀yin olówó wa, ẹ̀ wá kọ́ mọ́sálásí fọlọ́. Bẹ́ẹ̀ náà rí, mọ́sálásí kéré jọjọ láwùjọ wa yìí, kọ̀fẹ́ sí mọ́sálásí lọ sí. Ẹ kọ́ mọ́sálásí fọlọ́. Gbogbo owó tá a bá fi kọ́ mọ́sálásí fọlọ́ kò gbé. Gbogbo mọ́sálásí tẹ bá ti kọ́ fọlọ́ kọ̀ lọ lásán. Ọlọ́run ọba ó ti torí rẹ̀ sí kìnnì yọ kọ́lé kan fún yín lọ́gbà àlùjánnà. Nínú sẹ́ńtà àti táàbí wà àlùjánnà, òun náà ní ká máa pèsè fún sọlá lẹ́ni tó gbóhùn sókè. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ sẹ́lẹ̀ máa mú lẹ́fẹ́ ṣe ni afẹ́fẹ́ máa pèsè fún sọlá? Ẹ̀rí kò ní kálukú lè má mú wọn máa jà sí wọ́n yẹ jà sí pé àwọn fẹ́ ṣe ẹni tí wọ́n máa pèsè fún sọlá. Lè má mú wọn máa jà sí, kódà wọn lè para wọn, lè rún agboolé wọn torí pé wọ́n fẹ́ ṣe lè má mú. Tó sì jẹ́ pé wọn mọ bá ṣe ṣe lè má mú náà sábà. Ẹni tí bá ń pèsè fún sọlá tí ń gbóhùn rẹ̀ sókè, sábàbí àti wà lìjánà. Ó wà nínú hadith Abu Hurairah radiyallahu anhu, wọn ni kunna ma'a rasulillahi sallallahu alayhi wa sallam faqama Bilal fanada. Ọlọ́run àbẹ pẹ̀lú ànábì Muhammad sallallahu alayhi wa sallam lọ́jọ́ kan, Bilal lọ́ba dìde dúró, lọ́ba pèpè fún sọlá. Falamma sakata, nígbà tí Bilal pèpè fún sọlá tì náà, qala sallallahu alayhi wa sallam, ànábì Muhammad sallallahu alayhi wa sallam sọ pé man qala mithla hadha, man qala mithla hadha yaqinan dakhala al-jannah. Ẹnikẹ́ni tó bá sọ ọ́rùn sẹ́ni tí ń pèpè fún sọlá ti tó sọ, téèyàn bá sọ lẹ́ni tó ń mú àmọ̀dájú tó kó sínú, ànábì ni yọ wà lẹ́nu. Yẹn ni kẹ́nikẹ́ni tí ń pèpè fún sọlá tó sì mọ àmọ̀dájú tí gbólóhùn yìí pèpè fún sọlá ti kó sínú, tí ò sí èméjì lórí rẹ̀ lọ́kàn rẹ̀, ànábì ni yọ wà lẹ́nu. Ẹ máa kó oríire o, ẹ̀yin olùpèpè fún sọlá, ẹ kú àtẹ́jẹrè, ẹ̀yin tẹ́ ń pa àwọn èèyàn wá síbi àtijọ́ sí fọlọ̀. Nínú sábàbí tí èèyàn máa tó fi wà lìjánà, òun náà ní ká ti àlùwàlá dáadáa. Tábà wá parí rẹ̀, gbólóhùn dáná bí ní ká sọ lẹ́yìn rẹ̀ ká sọ. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Tẹ́ bá sọ báyìí, ànábì ní gbogbo ẹni tó bá sàlùwàlá tọ́wọ́ gbólóhùn yìí lẹ́yìn àlùwàlá rẹ̀, futihat lahu abwabul jannati thamaniya yadkhulu min ayyiha sha'a.
Wọ́n ti ilẹ̀kùn àlìjáná mẹ́jẹ̀ẹ̀jọ fún tó bá dijọ́ gbẹ̀ndà kìíyà yọ wọlé gbára lẹ̀kùn tó bá wù. Subhanallah. Táwọn máa sọ bẹ́ẹ̀ tábà sálù àlásán, àbá kan máa bomi sẹ́nu bí àwọn màmá màmá, àmọ́ wá wo sẹ́mà, àmọ́ wá sókè fésfésfésfésfé bí adìẹ lù. Nítorí wọn láàmú wí ni o, ẹ wá wo retí retí wá mẹ́. Wọ́n ní wọ́n ti ilẹ̀kùn àlìjáná mẹ́jẹ̀ẹ̀jọ fún yẹn, èyí ó tún wá sẹ̀ta ọ̀ wọlé gbalẹ̀kùn tó bá wọ̀. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Tẹ́bá tún wá fi kún pé Allahumma ja'alni mina at-tawwabin wa ja'alni mina al-mutatahhirin, ó tún dà ó náà fẹsẹ̀ ní. Tọ́ eléyìí ń bẹnu sábàbí wọ́n ní wọ́n ti lẹ́kùn fọ́ èyí wọ́n wọlé pé tó bá wọ̀ sábàbí téèyàn fi wà lìjẹ́ náà nù. Àmọ́ o májàmú ni kéèyàn jẹ́ mùsùlùmí tí mójútó àti sinú gbogbo gbà. Kìí sàwọn ẹni tí máa ń sin náà ní ìdákúrekú. Kìí ṣe pálọ̀ aláàtò nílẹ̀ rí o, ó tún dàsẹ̀ sí ń bọ̀. Irú wọn kọ́ wọn bá wí o, irú wọn kọ́ ni wọ́n bá wí. Nínú sábàbí tí tún ṣe sábàbí tá a fi wà lìjánà, ó náà ní ifṣa'u salam, ifṣa'u salam, ká máa tàn sí sálámà ká ká tàn ká. Kìí ṣe pé ká kàkó ká tàn ká. Àmà sálámà sí gbogbo èèyàn, gbogbo mùsùlùmí, asalaamu alaykum, asalaamu alaykum, asalaamu alaykum. Ìrúkọ Ànábì sallallahu alayhi wa sallam ó lẹ̀ ní wọ àlùjánnà sáájú kẹ́ tó gbọ́ lọ́wọ́ bá gbọ́. Ẹ ò sì ní gbọ́ lọ́wọ́ bá gbọ́. Ẹ ò ní gbọ́, ẹ ní wọ àlùjánnà sáájú kẹ́ tó gbọ́ lọ́wọ́ bá gbọ́. Ẹ ò sì ní gbọ́ lọ́wọ́ ọba, ẹ ò sì ní gbọ́ lọ́wọ́ ọba gbọ́ sáájú kó tó di pé ẹ nífẹ̀ẹ́ ara yín. Ẹ jẹ́ kí n tọ́ka sí nǹkan kan tó ti pé tẹ́ ẹ bá ti ẹ nífẹ̀ẹ́ ara yín. Wọ́n là ń fẹ́ ọ ní afṣu salama bainakum, ẹ tàn sálámà kálá mi. Sọ̀rọ̀ kí tá a bá tàn sálámà ká á nífẹ̀ẹ́ ara wa, tá a bá nífẹ̀ẹ́ ara wa á ní ìmánì, ìmánì ni ó sì já wà lùsàn. Tẹ̀lé ìtumọ̀ sí pé sálámà tẹni tó ọmọ àtẹni tó ọmọ sákìrì pé mùsùlùmí. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Sọ eléyìí ni ntọ́ pàtàkì nínú ìgbésí ayé mùsùlùmí torí pa fẹ́ wà lìjẹ́nà. Àti ìrìlá kọ́lẹ̀ rí wọ́n sọ pé ẹ máa kíra yín káàárọ̀, ẹ máa kíra yín káàtàn, ẹ máa kíra yín káalẹ́, ẹ máa kíra yín kú kalẹ̀, ẹ máa kíra yín kú sí àná, ẹ máa kíra yín kú sí òní, ẹ máa kíra yín kú palẹ̀ máa dé ọ̀la lẹ́bi wà lìjẹ́nà pé kí ni irọ́ lásán. Gbogbo rọ́tà wọ́n máa kà fún ògbéni débi ká. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Téèyàn bá ti wá gbẹ́sìn yìí, ẹ kàn ní tí wọ́n máa bínú lásán bí ìgbà tó ṣe wípé nǹkan ṣe. Nígbà tí wọ́n máa wọlé lọ bá bàbá rẹ̀ ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ó ní ìyá ẹni ọmọ sálámà sùn. Ìyá ẹni ọmọ sálámà. Ah, ìyá ẹni ọmọ sálámà. Ẹ dákun torí tọ́lọ́. Ntọ́ lóore jù. Bàbá lòun ọ̀fẹ́, ó ní ìyá rẹ̀ ní kọ́ lọ́ máa fi yàn lé. Ọ̀ bàbá lẹ̀ lónìí bá mi ẹ káàárọ̀. Ẹ wà àtòfò. Ó fi wá ń sọra rẹ̀ nípinnu. Ntí gbé ní wà lìjánà bàbá lòun ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni tásà bá ti fọyàn lórí, kí fọyàn lójú ni. Àtọ̀ òsíjọ́ fọyàn lórí, yọ fọyàn lójú ni. Kò ní ríran rí dáadáa. Gbogbo ẹ̀dá ni wọ́n máa pè dáadáa. Torí ẹ̀ jẹ́mọ̀ ẹ̀jẹ̀ àmà sálámà, ẹ̀jẹ̀ àmà sálámà dáadáa síra wa. Ẹ̀yin náà rí ẹni tó bá sálámà sí kó lẹ́sìn rọ́kàn yín, ọkàn yín ó fúyẹ́ sí dáadáa. Ẹ máa bẹ́ lọ́n kíkà ìdá ọmọ sí. Ẹnìkan bá kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín tó kú kọjá tó fa dúró tó ṣe kí ẹ máa gbégbé ni bí kò sì kọsẹ̀ kó sùn. Kọ́mọ wa retí ta ní òpè pẹ̀lẹ́. Ẹnì pé bọ́lá ọ̀sẹ̀ tó mi ìyanu. Torí ẹ̀ ló jẹ́ pé sálámà tẹ̀sán Islam ó ti lágbára jù. Kò sí bí ìwà àtẹnìkan ti lè máa kórìíra ara yín tẹ̀yìn ara yín lódì. Tó bá ti lè sálámà tó wà rí bára rẹ̀ tutù, ó ju pọ́n dami sí ọ̀la lọ. Eléyìí pàtàkì jàmá. Sálámà tó bá fẹ́ parí ìjà pẹ̀lú ẹni tẹ́ ń jọjà wọ́n sá ti sálámà. Kọ́má dáhùn máa sálámà tí kò kún asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Yóò gbójú sọ̀rọ̀ ọmọ torí tọ́ba tó ti lọ asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Bàbá sàlámù alaykum, kò sí wàhálà bẹ́ẹ̀. Bàbá kò sí sàlámù alaykum ni wọ́n. Ẹ̀rí pé díẹ̀ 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 ṣètọ́ ni ọkàn rẹ̀ náà ta lọ náà dáhùn ọ̀dà wa alaykum sàlám. Ẹ̀ dáhùn pé ẹ̀ dáhùn tó díẹ̀ díẹ̀ àbórí àṣetọ́ ní báyìí. Nínú sábàbí téèyàn máa fi ra àlùjánnà wọ̀, it'amu ta'am, kẹ́ ẹ máa fún aláìní ló ń jẹ.
Ẹ̀fọ́ aláìní ló ń jẹ. Ní báyìí ṣe lè tó ní ìsinyìí báyìí, eŋti ó ti tó ju agbára ọ̀pọ̀lọpọ̀ lọ ní ìsinmi kí ni wọ́n jẹ. Kìí ṣe kẹ́ ẹ̀fún yẹn lówó, torí tẹ́ ẹ bá fún un lówó ebi nípa ọ̀tọ̀ níjọ́ lọ fowó ṣe. Ẹ̀yẹ fún ló jẹ. Wàláhì ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá fún ló jẹ, ó ṣe tán láti di mùsùlùmí. Ó ṣe tán láti di mùsùlùmí. Nítorí pé ebi tẹ́ rí wọn, ebi tẹ́ rí wọn, tẹ́ ẹ bá ṣe tán láti yọ̀yàn lọ́fìn rẹ̀, wàláhì ọgbà ìsìlá. Torí délé àwọn fásitì yìí pé gbogbo wa kẹ́ ẹ dá sí ètò kan dáa ní Al-Madina bíi pé lóṣooṣù a máa ń fi oúnjẹ fáwọn aláìní. Tó kéésà wa àwọn náà ń dá sí ni àwọn gbogbo orú yín, gbogbo orú yín náà ń dá sí. Ẹlòmínà ń bẹnu yín ní ìsìn ń dá sí. Ẹ túnbọ̀ bá a dá sí. Ó pàtàkì púpọ̀. Arígbé ń ṣe sábàbí táwọn èèyàn fi ń gba Islam. Eléyìí tá a ṣe níbẹ̀rẹ̀ oṣù yìí, èèyàn méjì ló gba Islam. Ní ìgbà tí wọ́n sọ fún wa pé ẹni tí èsè mùsùlùmí náà ń gbà ní oúnjẹ yìí, àwa aláṣẹ ìdánwò. Ẹni tá a bá mọ mùsùlùmí ní ọ̀pọ̀ oúnjẹ yìí lónìí. Ní tí ìbá ti mùsùlùmí kọ́ rọra jáde, àwọn kan jáde, àwọn kan jáde. Àti ìdánwò lórí wọn, ó hàn pé wọ́n ṣe mùsùlùmí. Ẹ̀sọ́ tí èèyàn bá máa fi di mùsùlùmí, wọ́n di mùsùlùmí. Mo ní ìfẹ́ mùsùlùmí ráìsì o. Dábàá pé ráìsì ló mú mi gba Ìsìlámù o. Wọ́n láwọn ọgbà àwọn ó sì máa ṣe lójú méjèèjì. A sì bùn wọn láwọn àwé oríṣiríṣi tí wọ́n máa kà lédè Yorùbá tí ó tún jẹ́ kí wọ́n gbọ́ Ìsìlámù. Wọ́n á ronú lọ pé tọ́lọ̀ bá ní ká rówó ṣe kínní. Wàláhì sàlá ọ̀pọ̀lọpọ̀ ọgbà Ìsìlámù. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà Ìsìlámù. Ẹ dákun, ẹni tọ́lọ̀ bá bùkún títí ń dá sí tẹ́lẹ̀, ẹ tún fi kún tẹ̀ ń fi ń dá sí. Ẹni tí ò bá sì máa dá sí tẹ́lẹ̀, ẹ dákun káwọn náà máa dá sí. Àwọn ọmọdé mójútó so àwọn náà wọ́n wà nítòsí. Tẹ́ bá tẹ̀sí wá sálẹ̀ Mẹ́dínà bíi àwọn ọmọ yọjú sí. Ó pàtàkì púpọ̀ ká fún yàn ló ń jẹjẹ níbẹ̀ ní sábàbí tí yẹn máa fi ra lè náà. Kìí ṣe dandan kọjú oúnjẹ tẹ̀ ti sè, kìí sì ṣe dandan kọjú ìtẹ̀ ti sè, oúnjẹ tá ló ń jẹ jẹ kọjá oúnjẹ tí ń wù àwa náà jẹ, kìí ṣe tá a kórìíra, kìí ṣe tó ti bàjẹ́. Wàláhì kò sóúnjẹ tó kéré. Tó bá jẹ́ pé ẹ̀kún wà tẹ́lẹ̀ ọwọ́ méjèèjì lọ́ba gbé fún yàn, wàláhì àdúrà ló ó sì lè tara rẹ̀ rí kí ọlọ́. Ẹ sì mà pé ń tá a nílé táwa ń jẹ lóúnjẹ, àní sáláì rí àlékún tó tó ẹ̀kún ọwọ́ méjèèjì lọ́sẹ̀ tá a bá yọ fún yàn kò ní wá lára. Ẹ̀jẹ̀ káwa náà fi wá dáadáa lọ́dọ̀ ọlọ́. Ètò àmù tọ́àmù ká fún ẹni débi ń pa lóúnjẹ jẹ. Wàláhì ọ̀pọ̀lọpọ̀ lọ́wà tó jẹ́ pé wọ́n eré oúnjẹ jẹ o, ó lè jẹ́ kó oúnjẹ kan ní jẹ lójúmọ́, wọ́n sì ń jẹ ẹ̀mẹ́ta. Ṣàánú rẹ̀ kọ́lọ̀ wọn bá aláàánú kó lè bá ṣàánú wọn náà. Eléyìí pàtàkì ká mú má nǹkan tá a máa ṣe nínú ìgbésí ayé wa. Nínú tí màá tún ṣe sábàbí ká wà lìjánà jàmá, wọn náà ní silatul arham, ká tó kún ẹbí pọ̀. Àwọn mọ̀lẹ́bí wa lágbọn bàbá wa lágbọn ìyá wa, apẹ̀ka púpọ̀ bẹ́ẹ̀ ni gbogbo ọmọ èèyàn. Bàbá tó bí yín, bàbá kan ló bí wọn o. Bàbá tó sì bí wọn tó bí àwọn ọmọ mi. Màmá tó bí yín, bàbá kan ló bí wọn o. Bàbá tó sì bí wọn ó tó bí àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni bàbá ọ̀dọ́ máa bí ìyá náà pẹ̀lú ẹ̀. Ẹni tó bí bàbá tó bí ìyá wa, ẹ̀rí pé bàbá lásán kọ́, ìyá tó kún. Gbogbo àwọn ìyá wa wọ́n lẹ́gbọ̀n wọn lábúrò, àwọn bàbá wa lẹ́gbọ̀n wọn lábúrò. Bàbá wa ní bàbá, bàbá bàbá wa náà tún ní bàbá. Àwọn náà lọ́mọ wọn lọ́mọ wọn lọ́mọ. Ẹwẹ́ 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 fámìlì yìí ti pọ̀ tó. Àwọn mọ̀lẹ́bí yín nù. Ọ̀nbẹ nu wọn ẹni tó lọ́n ti lé wọ̀ kó kẹfẹ́ ra yín. Ọ̀nbẹ nu mọ̀lẹ́bí mọ̀lẹ́bí ni, àmọ́ lọ́n gbà pé ẹni fẹ́ ra yín. Tó gbogbo wọn náà ló sokùn ẹbí pọ̀ pẹ̀lú wọn. Kí ni tó máa ti sokùn ẹbí pọ̀? Máa sánà kí gbogbo dáadáa máa jẹ́ tiwọn, máa dínà kí aburú ọ̀dọ̀dọ̀. Nígbà ń pè ní sísokùn ẹbí pọ̀. Ẹjẹ́ àsokùn ẹbí wa pọ̀, okùn ẹbí ọ̀gbọ́dọ̀ já gbọ́wọ́ wa àbí tá a bá fẹ́ wà lìjánà lọ. Ẹni tó bá fẹ́ wà lìjánà, okùn ẹbí ẹ̀ sopọ̀. Gbogbo dáadáa tó lè ṣe má fojú di. Kò sí bó tẹlẹ kéré tó, sábàbí dáadáa ni ó ṣe fún ọlọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ẹ sokùn ẹbí yín pọ̀. Ẹ má sọ̀rọ̀ mọ̀lẹ́bí yín dáadáa, ẹ má sọ̀rọ̀ wọn láìda.
Kódà káwọn ọmọ Akú yín, wọ́n máa ta ìdá sí yín, wọ́n máa ṣépè fún yín, olórí ibú ni wọ́n wọlé ṣàánú ẹnìkan, ẹ̀yìn wọn ká olórí ire làwọn fámìlì mi o, kódà àánú wọn pọ̀. Torí táwọn bá fẹnu kọ lára rẹ tí wọ́n wọ náà rọrùn, wọ́n má fẹnu kọ lára wọn kí wọ́n náà dọ̀ máa ná. Ẹni tí ń ṣe dáadáa sẹ́ni tí ń sá fún, ẹni tí ń fẹ́ ni tí ọ̀fẹ́ fún, òní wọ́n ń pè lẹ́ni tí ń sokùn ẹbí pọ̀. Lẹ́sẹ̀ pé nítorí pé wọ́n ń wọ ìwọ náà wá wọn, lẹ́sẹ̀ torí pé wọ́n fún ìwọ náà fún wọn ni wọ́n sọ pé ń sokùn ẹbí kó o so kankan pọ̀ ń bẹ̀, ìwọ ń kàn san wọ́n lẹ́sàn ni. Mo rò pé yé wa. Ẹ̀hẹ́n, àwọn ẹjọ́ bá tí ọba ti pẹ́ nìkan nìkan náà ní pẹ́ nìkan, à èèyàn Abú ni ọ. Wọ́n máa pè wọ́n gbogbo wa ní asalaamu alaykum, alaykum salaam. Bàbá alágbádá ní kí yín o, mo ní bèrè aláfíà yín ní kótó dọ́mẹ́ta, àwọn ọmọ ń kọ́. Àbí òye wa, wọ́n dá sí wọn la, àwọn ọ̀jẹ́ pé ọ̀la yìí. Ẹ ọmọ àti kọ́kọ́ pè yẹn lọ, kò fowó lọ́yàn rí, òwúrú èèyàn náà ní òpè yẹn. So eléyìí ń bẹ́ẹ̀ nu pé ẹ̀ ń sokun ẹbí kọ́, ìmọ̀ àti sábàbí tí yẹn máa fi wà lẹ́nu. Nínú sábàbí òun náà ní pé ọ̀dàjà dúró báyìí. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum istaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir, wa ashhadu anna nabiyyana Muhammadan Abdullahi wa rasuluhu sallallahu alayhi wa ala alihi wa sahbihi وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفسا ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، dájúdájú nánà alánà ń bẹ̀ iná ni àwọn ọmọ ẹ̀yà wa tí Ọlọ́run bá gbọ́ láti rí láti lọ sí Hajj, iná gbéra kúrò láàrin wa tí wọ́n sì ń lọ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ọlọ́run ọba mú wa lọ lálàáfíà, ó mú wa sọ̀kalẹ̀ lálàáfíà, ó fún wa ní sẹ́kí wọn lọ sí, ó fún wa sí lálàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn sì tún ti ń padà gbọ́ sáàrin wa náà lálàáfíà. Adúpẹ́ fọlọ́run ọba ẹlẹ́dàá wa tó mú wa lọ dáadáa, tó mú wa bọ̀ dáadáa, tó mú wa bá wa lálàáfíà. Àwa ń bẹ Ọlọ́run ọba náà pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó rẹwà jù àti àwọn àròyìn rẹ̀ tó ga jù, kó gba iṣẹ́ Hajj náà níjọsìn lọ́dọ̀ wọn. Kọ́lọ́wọ́n bá kọ́mẹ́tì kọ́ sí wọn lọ́wọ́. Ẹ̀san tó lọ́wọ́ bá máa ń sàyẹn lórí iṣẹ́ Hajj tá a bá ṣe nítorí tọ́lọ́ nìkan, eléyìí tí ọjà sí àlùjánnà, ọlọ́wọ́n bá kó fi san wọn. Ẹ̀san tó lọ́wọ́ bá máa fi sẹ́ni tó bá ṣe Hajj rẹ̀ nítorí tọ́lọ́ nìkan, eléyìí tó túmọ̀ sí pípa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, wọ́n wàá dà gẹ́gẹ́ bí ijọ́ tí ìyá wọn bí wọn sáyé, ọlọ́mọdé kí wọ́n pàdánù rẹ̀. Lẹ́yìn náà, lílọ ṣiṣẹ́ Hajj ìgbésẹ̀ kan pàtàkì ni nínú ìgbésí ayé. A gbọ́dọ̀ kíyè sára àti lọ ṣiṣẹ́ Hajj ìjọsìn ni, kìí ṣe pa lọ ṣiṣẹ́ Hajj nítorí pé à ń wá oríkì fún orúkọ wa. Rárá o, orígun kan ní nínú orígun ẹ̀sìn Islam. Má fàájì rẹ, má fi ṣẹ̀fẹ̀ rárá, má sì jẹ́ ẹni tó lọ sí Hajj nítorí káyọ̀ lè bá a gbọ́, fún lè bá a mà kíkọ́ lọ ṣiṣẹ́ Hajj, nítorí pé banilẹ́rù fọ́pọ̀lọpọ̀ ìgbésẹ̀ Hajj wọn fáàrí lásán wọn fẹ́ máa fi ṣe, fùkẹ́ lásán làwọn lọ fún táwọn èèyàn lè bá a mà. Wọn ò ní ti sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ọ̀dà àràbọ̀ ọdún yìí gà bọ̀ ńgbà wà lárabà ń dọ̀ ẹnìkan tiẹ̀ lọ gba ráìsì wa ẹ̀gbọ́n, torí ká ẹ lè bá a mà kọ́ lọ, torí ká ẹ lè bá a mà kọ́ lọ. Àwa náà lọ, àmọ́ alóòdù ọba fa àlọ́ àyè, àmọ́ àlọ́ odò ọba ti wá lẹ́yìn náà máa gbé lódò ọba ńgbà wọn lé súlẹ̀, ńgbà wọn lé súlẹ̀, àwọn ẹni pé kó ní bí ẹnu sọ̀rọ̀ lódò ọba lódò ọba. Tó bẹ́ẹ̀ náà lẹ́nu tó lọ á sì kí ni kí ẹ̀sìn lọ́lọ́ sí, ẹ̀sìn lọ́lọ́ sí. Wọ́n tó yẹ kó máa bẹ̀rù dọ́jọ́ kú pé kọ́ lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀. Sówó la fẹ́ rò ní àbí wàhálà? Sówó la fẹ́ rò ní àbí wàhálà? Owó tí òun ń wàhálà tó ṣe pé kọ̀ lẹ́gbẹ́ ìlà alálàájì kó tó di kórìí sẹ́yìn. Torí ẹ jẹ́ ká kíyè sára o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ẹnì kékeré tó lọ sí Hajj, àwọn oríṣi pálapàla ségesège rádaràdá lè wàá tó ti yín o, ẹ pàdé o. Torí pé àmì kan wà Táwọn kíyèsí nínú gbogbo sẹ́sẹ̀ máa ń ṣe láyé tọ́lọ̀ ń gba àbí ọgbà. Bó lẹ́sìn mọ̀ kọ́lọ̀ ń gba sẹ́jọsìn àbí ọgbà. Òun náà ní kọjá pẹ́ni tó lọ sẹ̀sìn yẹn ó dá ojú bó ti ṣe lọ bó ti ṣe wà tẹ́lẹ̀ lọ nígbà tó dé. Ọ̀mùtí ni ọ́ tẹ́lẹ̀, òmùtí má. Alágbèrè ni ọ́, ọ̀tàgbèrè má. Ó tẹ́tẹ́ ni ọ́, ọ̀tàtẹ́tẹ́ má. Òkúrọ́ ni ọ́, òkúrọ́ má. Ó jàmbá ni ọ́, òsè jàmbá má. Allahu akbar. Wọ́n sọ kọ́ lọ́n gbáàjì rẹ̀. Ẹlẹ́gbọ́ burúkú ni ọ́, ọ̀tẹ́ bọ́ mọ́. Olóòtúbá nínú àti lódì. Wọ́n sọ kọ́ lọ́n gbáàjì rẹ̀. Ọwọ́ adé tán, ọ̀n fàájì ṣe zina, ọ̀n fàájì mutí, ọ̀n fàájì tọ́tí, ọ̀n fàájì tatẹ́tẹ́, ọ̀n fàájì sẹ́gbẹ́ oṣó, ọ̀n fàájì sí ẹgbẹ́ ẹ̀mẹ̀rẹ̀, ẹgbẹ́ àjẹ́, lẹ́bọ̀ lóògùn, àdìgbọ́tìfá. Ọ̀wá lọ́lọ́ sí àti kìnìkan ọ̀daràn, èèyàn kéèyàn tó ẹ̀kọ́ ń ná kòkòkò. Torí délé ọ̀dọ́ wọ́ wa ẹ̀yin èèyàn, ẹ̀yin náà jẹ́ díngì fún wa. Aláàjì láti ẹ̀gbọ́n tí wá dàbí ìlú àti kọ̀ ya wá dà. Gbòǹdé jẹ́ ajẹ́ ẹ̀rọ ẹ̀rọ Ọlọ́run ọba, ẹ̀rọ Ọlọ́run ọba. Báwo wá ni ẹ̀yin alálàájì tẹ̀ dé? Tí wọ́n bá pè yín lálàájì, báwo lẹ́sẹ̀ rí? Sẹ́nu yóò dùn ní àbọ̀kàn yẹn ọba jẹ́. Tí wọ́n bá pè yín lálàájà, sẹ́nu yóò dùn àbọ̀kàn yẹn ọba jẹ́. Kọ́ńkálukó fira rẹ̀ léèrè. Àwọn pé ńgbà tó ti dé nìsín, ẹni tó pè ọ́ lálàájì ó ti dunnú sí i, ó fún lómi zẹ́mzẹ́m. Ẹni tó ní sẹ́yìn dé dáadáa, Ọlọ́wọ́ gbà lẹ́sìn, ọlọ́wọ́ gbà lẹ́sìn. Bàbá mi dá ẹ káàbọ̀. Ẹ kí n sẹ́ ẹ̀kọ́ tó wù. Ẹni tó ẹ pé ń dùn pé wọn ò kó lálàájì, kò sáájì rẹ̀ kọ́nà. Ẹni tó ṣe pé gbogbo ẹ ṣe déédéé lọ́dọ̀ rẹ̀ kọ́nà mo ṣe fún Ọlọ́run dákun gbà lẹ́sìn. Àwọn lólórí rẹ̀. Ẹ̀rí pé ntí máa jẹ́ ká fẹ́ẹ̀lì àwọn nǹkan kéékèèké báyìí. Ọlọ́run ọba ọdẹ yín wa ó fi pé sí wa lẹ́nu. Eyín mélòó lọ́lọ́run dá sí wa lẹ́nu? 32. Alhamdulillah. Ewu lẹ́tọ́ lọ kàn mánu ńbẹ̀ dájú. Eyín dínkù wọ́n ní kó lè dá àwọn màní. Ẹ́ ṣe tó lọ lọ. Ńgbà tí sọ láti ní ìṣiṣẹ́ ẹ̀kọ́ ságbárí pé mọ́sọ́lì ẹni tó ṣe sọ láti ṣe ẹ̀kọ́ sílẹ̀. Ńgbà tí sùyàmù Ramadan ṣe ẹ̀kọ́ sáyà. Mo rò pé yé wa ìjọsìn lédè kìí ṣeré. Ọ̀tọ̀ làtà ọ̀tọ̀ lẹ́sìn. Ẹ má gbégbékúgbé wá bá ìlà. Ẹ̀yin náà ọ̀rọ̀ pé mo ti á ti ń wọ mọ́sálásí, wọ́n ti rìn mọ́sálásí tẹ́lẹ̀ ní. À mọ́sálásí kí ni o tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ̀? Ọ̀hún tẹ́ lọ sọ́ọ̀sì lẹ́ ń wọ̀ ni. Torí ti ilé wọ́n àṣà tó ò ní láárí tó wúlò, ẹ má gbé wọnú Islam. O ti wá ń ha mọ́ gbogbo ará àdúgbò, gbogbo ará ilé yín pé tọ́ lẹ́nu mi ti dẹnu àtẹ 40 ọjọ́ lẹ́yìn ìgbà mo dé mo bá ṣépè fún ọ yóò mọ̀ ọ́ ni. Níbo la ti tún lé léyìn o. Gbogbo kẹtẹkẹtẹ yìí kò sínú ẹ̀sìn Islam. Islam wà very very simple. Ńgbà tó ń lọ, Islam ò ní ọ̀pàtẹ àdúrà. Ńgbà tó dé, kò tún ní ọ̀pàtẹ àdúrà. Àmọ́ àwọn ẹjọ́ ògbówó yín tí ó jẹ́ àwọn àfọ̀njẹkújẹ wọn ò ní sọ fún yín láéláé. Tọ́rọ kò sí lákọọ́lẹ̀ fi kàn ọ́n náà tí wọ́n dá Islam mọ̀ ní òkúkú dànù. Alálàájì ọ̀dàbọ̀, alálàájì káàbọ̀. Ẹlòmíì lónìí ó lè lóun wọ mọ́sálásí. Bí àwọn obìnrin táwọn náà bá bímọ, ọmọ bá péjọ kan, wọ́n lù wọ́n wọ́ kí ni àwọn wọ mọ́sálásí yóò bá lẹ́kọ̀ọ́. Wọ́n lè gbàlù àti kàkàkí lónìí. Tí fèrè ọmọ ọfọn tí wọ́n máa sọ ìlú báńkì síndì, tálàjì ọmọ wa tọmọ asàkóso tó tí wọ́n máa lùlù títí tọmọ wù ẹ̀yìn pé àwọn ọlọ́fẹ́ràn mi tọ́tẹ̀lé mi. Àwọn náà máa tàdímúkẹ́, wọ́n máa kọ̀dímúkẹ́, wọ́n máa bá kó oríire òní abá kó oríire yóò bá lẹ́kùn eré lẹ́sẹ̀ kìí sẹ́kì. Táwọn kan jó mọ́kàtẹ́ lọ náà àbórí eré ẹjọ́ wọ kàábà ni. Tóbi wá jẹ́ pé ìranù lẹ́fì wá pàṣẹ rí jẹ́. Wọ́n má dà mọ̀ kọ́ lọ́ àjì sọ́lọ̀ wọn mọ́ ọ́ ni ọlọ́wọ́n mọ̀ kọ́ lọ ni rọ̀ǹtara rẹ̀ jẹ.
Torí di eléyìí àwa ń bẹ lọ́n fún yín kọ́ lọ́wọ́ gbà lẹ́sìn lọ́dọ̀ yín. Ẹni tó ti wá lọ rí náà kọ́ lọ́wọ́ gba tiẹ̀ náà. Ẹni tí ò tí ì lọ rí, Ọlọ́wọ́n bá kó sí rọrùn fún wa láti lọ. Ẹni tó ti lọ rí, Ọlọ́run má ṣe lálọ́ ma gbogbo Ọlọ́run kó gbọ́ wa láti rí. Àtọkọ àtìyàwó àtọmọ àti bàbá àtìyá, Ọlọ́run kó ti àti lọ Hajj ní rọrùn fún gbogbo wa. Kọ́lọ́run bá wa sí látẹ̀wọ́ gbà. Torí ẹ̀ ẹ̀yin wa gbà náà kárántí pé ara jì lọ àlọ́ àjì ìjọsìn kan bẹ tọ́lọ̀ ní ká máa ti gbogbo wa. Òun náà ní ká máa ti àsọ̀láàtù fọ́gà wa, anabi tiwa, anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tọrọ lọ àtàwọn mọ̀lẹ́kà rẹ̀ náà wọ́n ń ṣe bẹ́ẹ̀. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid wa sallim tasliman kathira. Allahumma a'izz al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin wa dammir a'da'aka a'da' ad-din min al-kafarati wal mulhidin wa man shaya'ahum. اللهم قل لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تصلح لنا بلادنا نيجيريا. اللهم أصلح لنا بلادنا نيجيريا. اللهم أصلح لنا بلادنا نيجيريا ووحد صفوفنا. اللهم وحد صفوفنا. اللهم وحد صفوفنا. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. قوموا إلى صلاتكم يرحمكم الله.
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد